Gbogbo ọmọ Ògùn lápapọ̀, ẹ kú àmójúbà Ríyé TV.
Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá o, Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá. Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá o, Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá. Ẹ súnmọ́ bí ẹ gbọ́rọ̀ mi, Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá. Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá o, Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá. Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá o, Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá. Ẹ súnmọ́ bí ẹ gbọ́rọ̀ mi, Rẹ́mọ Ìjẹ̀bú yé wá Ẹ̀gbá.
Igbá ńlá níjẹ baálẹ̀ gbọ́nmigbọ́nmi, àgbà kọ̀ọ̀kan níjẹ baálẹ̀ odò. Ríyé tẹlifíṣàn odòṣù ó lé téńté, gbogbo aráyé ẹ bá wa ká lọ. Rẹ́mọ Ìjẹ̀bú yé wa Ẹ̀gbá ní Ríyé yìí dúró fún. Àwa la ní nǹkan wa, ẹja jọ gbé lárugẹ. Lórí Ríyé tẹlifíṣàn, ìròyìn ajá balẹ̀ tó ń gbóná fẹlifẹli, eré ìdárayá, eré oníṣe, lágbo òṣèlú àtọrọ̀ ajé wa. Kí ló ń ṣẹlẹ̀ nínú àwọn iléèwé wa gbogbo? Campus gist ààrẹ ètò wa ní. Oge ṣíṣe pẹ̀lú aṣọ wíwọ̀ nílẹ̀ yìí ń kọ́, Ríyé TV lẹ ti máa rí yẹn wò. Ojúlówó ètò kan lórí Ríyé tẹlifíṣàn, Ìgbà Wáṣẹ̀ ló ń jẹ́. Atọ́kùn ètò ni màmá wa ọlọ́lá jùlọ Adamu Erelu Lọlá Àjíhùn Ayayọ̀mídé nílùú United Kingdom. Láwùjọ àwọn lọ́balọ́ba rẹ̀ tó wá ní àwọn ọdún àbáláyé, ọdún ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀ lẹ́ máa fi jẹ̀gbádùn lórí Ríyé tẹlifíṣàn. Pápá ń bá rírì, Ríyé tẹlifíṣàn ń bá ní yàyàwòrán ayẹyẹ lóríṣiríṣi, bó jẹ́ òkú àgbà, bó jẹ́ ìgbéyàwó, bó sì jẹ́ ìkómọjáde, kódà kó jẹ́ ayẹyẹ ọjọ́ òbí, nílé iṣẹ́ Ríyé tẹlifíṣàn gbogbo rẹ̀ ló ti di rọrùn. Káyàwòrán kó mọ́lẹ̀ kedere, Ríyé tẹlifíṣàn lolúwa fi rán. Ẹni tó bá mọ̀nà ní ká tẹ̀lé, ẹni tó mojú ògún gan-an ẹjọ́ pa bìnírè. Ọmọ ògùn iṣẹ́ yá, ọmọ ògùn iṣẹ́ mọ̀ yá o, iṣẹ́ ti yá, ẹjá jọ gbé lárugẹ. Iye tẹlifíṣàn yìí ni ẹ máa wò. Fún àlàyé àti ìpolówó ọjà, ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033685715 tàbí +4447940419171. Ìgbélárugẹ àṣà wa ló jẹ wá lógún nílé iṣẹ́ wa, ẹ gbà bẹ́ẹ̀.